Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Man of the moment.
Eriwo gbogbo igbó pa lọ́lọ́. Ẹ fọwọ́ tán gbogbo ẹyẹ ṣe kílòkílò. Ọba tó sì dé kọ́mọ ẹrú ṣe jẹ́jẹ́. Onílé ti dé àlejò rẹ̀ súnra kì í. Ẹ̀yin ọjọ́ sí tán ní kó má dòrò má ti yẹ ṣóun ló ti dà fún kọ́. Ó kọ́ lórí ọmọdé, ó kọ́ lórí àgbàlagbà, mo ṣe pé ṣé Ọlọ́run. Àyànmọ́ ògbóògùn orílẹ̀-èdè. Àyànmọ́ ògbóògùn orílẹ̀-èdè. Àyànmọ́ ògbóògùn. Ọkùnrin ti di akọrin alálùbáríkà. Ọba àjọ ti di akọrin onílàákàyè. Bójú bá pé gbà, bójú bá pé gbà lára ẹ̀ o. Kó máa ní kó máa yan Abbas, kó máa ní kó máa yan. Ẹ̀yin kúlé náà sábà wà, ilé ìlàṣẹ ní ilé. Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ bàbá iṣu.
Bẹ̀rẹ̀ wẹ̀ ẹja òun bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wẹ̀ ẹja òun òtútù ìmẹ̀já lálẹ́ orí fífọ́mọ lọ. Yẹ́gbẹ́ gbọ́. Àtijọ́ tọ́lọ́wọ́ bá ti dáyé ló ti jọba lórí ayé. Ó dálé ayé, ayé òun àtòun. Ó dánú mú, ó fọba sínú mú, ó dáwọn ènìyàn tọkùnrin tóbìnrin, ó fọba sàárín wa. Wo mi ní ìpele kan sí kejì lọ́lọ́run lọ́tọ̀ lórí sí. Mo dúpẹ́ báláwùsà tí tó dání tó fi ṣáájú. Ìjọba bàbá sí lóòrùn lórí. Ẹ láwọn onílù ni wọ́n ti ẹ̀ mọ́ kankan fún mi. Bẹ́ẹ̀ lágbo tèmi lẹ́sìn máa rẹ̀ parí kankan. Ìfẹ́ tí máa rí ààrẹ ẹsẹ̀ ìjọba gbà. Èèyàn sí wọn ayé. Ètò sí wọn ayé. Àbímọ nìbàdàn ẹni òní bá. Àbímọ ní wàrà ẹni òní bá. Ẹ bá sì ní sọkúsọ, ẹ sì ní jágbájá. Ọmọ ayé tó bá ṣe pé lálùjọ tẹ̀sán pé kí ló ti. Ẹja tí ó lè yẹ ọ́ ní kò sí nínú o. Mélòó la fẹ́ kọ̀ nínú orin tí a. Èmi láyé mi, ìgbà tí má ṣàkàṣàdé lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n yí mú sálágùn ní wọ́n ní bọ́lọ́mọdé. Àdúgbò bàlá Hausa tí ọba ti pọ́n wọlé. Àṣàkáṣà náà rẹ̀ orísun mi bá rẹ̀ ni. Mo ti gbé dé Germany, mo gbé dé Lodge, mo gbé dé Canada, mo gbé dé London, àgàgà l'Amẹ́ríkà àwọn ọ̀fẹ́. Wonderful láláhùn sátì ọba láyé. Kò jẹ́ kójú tí mi ò kò jẹ́ kí n ṣubú. Àwọ̀ máa ń ṣe ẹgbẹ́ ò lọ́ba ńlá. Ọmọdé tó wà níbẹ̀, yàrá bá mi gbé. Àgbà tó wà níbẹ̀, yàrá. Ọlọ́dẹ wúrà, òun ṣàlọ́lá mi iye o. Ọlọ́run mi iye o. Jẹ́ kó máa lọ bó ṣe ń lọ. Òkè ṣeré bó ṣe ń ṣe lólùmọ́ mi ọmọ. Kò jẹ́ kó máa lọ bó ṣe ń lọ. Bó ṣe ń ṣe lólùmọ́ mi. Wá wọ̀ ọ̀mọ́ra pálá. Sáré wá wọ̀ ọ̀mọ́ra pálá. Ọkọ mi ò sí nílé, ojoojúmọ́ ló fọ́. Wọ́n bẹ̀ sílẹ̀. Àdọ́kọ̀ mi ò sí nílé. Ojoojúmọ́ ló fọ́. Àmọ́ lórí fóònù kò dàbí àfojúrí. Ẹni kó máa bọ̀ nílé, ó wá ṣọkọ fún mi, máa bọ̀ nílé o. Ṣáà máa bọ̀ nílé. Awuyewuye lóru lóru, kí ló fẹ́ fàrúwéré ìfẹ́ sí ilé.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Màmí, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́? Ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Kọ́sítọ́mà dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, Mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Eriwo gbogbogbò igbó pa lọ́lọ́. Ẹ̀fọ́ wọ̀dọ̀ gbogbo ẹyẹ ṣe kílòkílò. Ọba náà sì dé gọ́mẹ̀rú ṣe jẹ́jẹ́. Onílé ti dé àlejò rẹ̀ súnra kì í. Ẹ̀yin ọjọ́ sí tán ní kó má dòrò má ti yẹ, ṣóun ló ti dà fún kọ́. Ó kọ́ lórí ọmọdé, ó kọ́ lórí àgbàlagbà, mo ṣe pé ṣé Ọlọ́run. Àyànmọ́ ògbóògùn orílẹ̀-èdè. Àyànmọ́ ògbóògùn orílẹ̀-èdè. Àyànmọ́ ògbóògùn. Ọkùnrin ti dé akọrin alálùbáríkà. Ọba àjọ ti dé akọrin onílàákàyè. Bójú bá pé gbà, bójú bá pé gbà lára ẹ̀ o. Kókó máa ní kó máa yan. Bàbás kó máa ní kó máa yan. Ẹ̀yin kúlé náà tábà wà. Ilé àṣẹ nílé. Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ bàbá iṣu. Agbádá ògbóná ìpàdé òtá. Bẹ̀rẹ̀wẹ̀ ẹja òun bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀wẹ̀ ẹja òun. Òtútù ìmẹ̀já lálẹ́ odò. Orí kì í fọ́mọ lọ.
Àtijọ́ tọ́lọ́wọ́ bá ti dáyé ló ti jọba lórí ayé. Ó dálé ayé, ayé òun àtòun. Ó dánú mú, ó fọba sínú mú, ó dàwọn ènìyàn tọkùnrin tóbìnrin, ó fọba sàárín wa. Wo ni ní ìpele kan sí kejì lọ́lọ́run lọ́tọ̀ lórí sí. Mo dúpẹ́ báláwùsà tí tó dání tó fi ṣáájú. Ìṣòro bàbá sí lóòlórí. Ẹ láwọn onílù ni wọ́n ti ẹ̀ mọ́ kankan fún mi. Bẹ́ẹ̀ lágbo tèmi lẹ́sìn máa rárá parí kankan. Ìfẹ́ tí máa rí ààrẹ ṣe ìjọba sá. Èèyàn sí wọn ayé. Ètò sí wọn ayé. Àbímọ nìbàdàn ẹni òní bá. Àbímọ ní wàrà ẹni òní bá. Ẹ bá sì ní sọkúsọ. Ẹ sì ní jágbájá. Ọmọ akẹ́kọ̀ọ́ bá ṣe pé lálùjọ tẹ̀sán pé kí ló ti yá. Ẹja tí ó lè yẹ ọ́ ní kò sí nínú o. Mélòó la fẹ́ kọ̀ nínú orin tí a? Èmi láyé mi, ìgbà tí má ṣàkàṣàdé lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n yí Musa lágùn ní wọ́n ní bọ́lọ́mọdé. Àdúgbò bàlá Hausa ti ọba ti pọ́n wọlé. Àṣàkáṣà náà rẹ̀ orísun mi bá rẹ̀ ni. Mo ti gbé dé Germany, mo gbé dé Lodge, mo gbé dé Canada, mo gbé dé London, àgàgà l'Amẹ́ríkà àwọn ọ̀fẹ́. Wonderful láláhùn sátì ọba láyé. Kò jẹ́ kójú tí mi ò kò jẹ́ kí n ṣubú. Àwọ̀ máa ń ṣe ẹgbẹ́ ò lọ́ba ńlá. Ọmọdé tó wà níbẹ̀, yàrá bá níbẹ̀, àgbà tó wà níbẹ̀, yàrá. Ọlọ́dẹ wúrà, òun ṣàlọ́lọ́run mi, iye o, ọlọ́run mi, iye o. Jẹ́ kó máa lọ bó ṣe ń lọ, òkè bó ṣe ń ṣe lọ́dún mi ọmọ. Kò jẹ́ kó máa lọ bó ṣe ń lọ, bó ṣe ń ṣe lọ́dún mi. Wá ọmọ rápálá, sáré wá ọmọ rápálá. Ọkọ mi ò sí nílé, ojoojúmọ́ ló fọ́. Wọ́n bẹ̀ sílẹ̀. Àlọ́kọ̀ mi ò sí nílé, ojoojúmọ́ ló fọ́. Àmọ́ lórí fóònù kò dàbí àfojúrí. Ẹni kó máa bọ̀ nílé, ó wá ṣọkọ fún mi, máa bọ̀ nílé o. Ṣáà máa bọ̀ nílé. Awuyewuye lóru lóru, kí ló fẹ́ fàrúwéré ìfẹ́ sí ilé.
Èyí ni fújì.
Opera tá a bá débi. Thank you, thank you. Ẹ jẹ́ sọ díẹ̀ lórí eré fújì alábàbí. Fàájì tó ń pè ní fújì. Kí ni tó ń jẹ́ fújì ọ̀fà ọmọ nífọ̀ owó ṣe? Kí ni fújì yẹ? Kí ni fújì mi? Fàájì náà pè ní fújì alábàbí. Ìyẹn ló mú fújì ọ̀pá ló mú dání. K1 The Ultimate àdúpẹ́ dúpẹ́ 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 dúpẹ́. Ó pọ́dún márùn-ún tàti gbélé yìí kalẹ̀ lórí eré fújì alábàbí. Àdẹ̀dúpẹ́ Ọlọ́run ń sún síwájú. Eré fújì náà ò ní bàjẹ́ o. Kódékódé kéńgé o, àrà kéńgé. Kódékódé kéńgé o, àrà kéńgé. Ó wá dolóbìnrin tó ìkòkò fi ìjọba jọ́sọ̀tún máa jọ́sọ̀sì. Àlọ́ wá dolóbìnrin tó ìkòkò fi ìjọba jọ́sọ̀tún máa jọ́sọ̀sì. Olówó dolóbìnrin tó ìkòkò fi ìjọba jọ́sọ̀tún máa jọ́sọ̀sì. Báwa ọjọ́ kẹ̀kẹ́. Ògèdè ọlọ́jà ẹyẹ. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Adé orí ọ̀kì o. Adé orí ọ̀kì o. Ẹ jẹ́ ń gbọ́rọ̀. Ògèdè ọlọ́jà ẹyẹ. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Adé orí ọ̀kì o. Alábàmbí. Ògè màmá dé ọlọ́jà ẹyẹ. Pọ́npá wà ládé o, àwa ládé. Pọ́npá wà ládé o, àwa ládé. Àyìnlé ti dé, kálára ṣọ́ra. Arábàmbí ti dé, ajá tó lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ òjìnà, ó ní láti sọ bá jẹ́ jẹ́. Ajá tó ṣeré lọ sọ́dọ̀ òjìnà, ó ní láti sọ bá jẹ́ jẹ́. Ayé tẹ́lẹ̀ nǹkan ó yọ jẹ. Ayé tẹ́lẹ̀ nǹkan ó yọ jẹ. Àwọn kan jẹ́ ṣùwà bí ẹni oṣù. Lẹ́yìn bá ṣe gbogbo nǹkan, olúwayé fújì a máa bẹ́jọ́ lórí. Ni mo fi dúpẹ́ fọlọ́run Wàsíù Àyìndé. Fàájì eré fújì tèmi. Ayé tẹ́lẹ̀ nǹkan ó yọjẹ, ẹnìkan ń yọjẹ, ayé tẹ́lẹ̀ nǹkan ó yọjẹ. Làwọn kan ń jẹ́ ṣù àbí ẹni jẹ́ṣu.
Ọ̀dọ́mọlá ó ti ṣe ẹ̀kọ́ náà wọ́n lé wọn ò lè bá. Ọ̀dọ́mọlá ó ti ṣe ẹ̀kọ́ náà wọ́n lé wọn ò lè bá. Olóòtú dọ́mọlá ó ti ṣe ẹ̀kọ́ náà wọ́n lé wọn ò lè bá. Ẹni orúkọ ìṣubú pẹ̀lẹ́ ló bá bú sẹ́kún. Kíkẹ́ ẹlẹ́yin tútù tó bá ṣe ajá tó bá ń bẹ́kùn lò rẹ̀ sí irú wọn. Dìgbòlògún dìgbòlògún orí adájú. Labalábá tó dìgbòlògún ayé ẹ má dalẹ̀ láìpẹ́ yìí yóò dà lákìsà nínú aṣọ. Ẹmu pa kéèké ṣe é pé sábíà ẹni tó dárú ẹ̀ níjọ́sí àárín níṣẹ́ ló dá lọ́hùn ní pé ẹ̀yìn ara wa. Àwọn ẹlẹ́gbọ̀ọ́ mo ṣe pamọ́dún. Ẹ má gbàgbé wa nígbà tẹ̀rí bá fún wa. Àwọn alákó lóhùn ní ọ̀dẹ̀ bàbá délé orin. Lẹ́ṣọ̀ la ń ṣe. Lẹ́ṣọ̀ la ń ṣe. Mo bá bàbá mú kẹ̀kẹ́ báwo ètò mọ́mọ́ dání. Bàbá làwọn ọ̀dọ́ ọmọ ládé ẹ̀wà. Kò sẹ́bọ̀ ìtìjọba o. Àfòpin náà tó fẹ́ pa. Labalábá o tó fẹ́ pa fìtílà o. Afọ́pin náà tó fẹ́ pa àtùpà o. Ara ẹni ó má pa ọ̀kẹ́ má dà lẹ́kùn. Àfòpin náà tó fẹ́ pa àtùpà. Ara ẹni ó má pa ọ̀kẹ́ má dà lẹ́kùn. Àfòpin náà tó fẹ́ pa àtùpà. Bí mo sùn tí n bá dijú, orí ó sàtì mi lọ́kàn ìyẹn ọ̀rọ̀. Àìlè mímọ́ bọ̀lá ọ̀pọ̀ ládé. Bí mo sùn tí bá dijú, orí ń sásì mi lọ́kàn ìyẹn ọ̀rọ̀. Àyídé mímọ́ bọ̀lá ọ̀pọ̀ ládé. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ, tẹ́lẹ̀ kan ń yọjẹ, ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ. Làwọn kan ń jẹ́ ṣùwà bí ẹni jẹ́ṣu. Àṣà ń ké